Pé ìjọba APC ò tiẹ̀ kò help Nàìjíríà. Ìjọba APC ò dáa. Tó bá jẹ́ pé ìgbà ìjọba PDP ni táwọn èèyàn bá ti lè tó bá ti protest báyìí, àwọn PDP ó jókòó pé kí ni kí la lè ṣe lórí protest yìí báyìí.
Wọ́n ó yí ìpinnu wọn padà.
Wọ́n á dẹ̀ wọ́n àwọn eléyìí wọ́n yà bá tó protest gan lè gbé ọ. Àwọn eléyìí ò tiẹ̀ wọ́n ò, they are not trying, they are not ready to help poor. Wọ́n kàn ń tún fún wa ní problem, wọ́n kàn ń wà wọ́n kàn ń fún wa problem sí Like, Ìjọba PDP ó ń kówó lóòótọ́, ṣùgbọ́n at least wọn ò fara ní aráàlú.
Ó lágbára o. Kí wàá lọ́nà?
Everywhere ni òkun náà kódà àtàwọn olówó ní ìsinmi àwọn pariwo.
Olówó náà pariwo.
Àwọn olówó gbé mọ́tò kalẹ̀ sílé tí wọ́n lè gbé mọ́tò jáde lọ sí ibi iṣẹ́ mọ́.
Lọ fi iṣẹ́.
Wọn lè ọ̀pọ̀lọpọ̀ tán ní mọ́tò, wọn lè gbé mọ́tò lọ bí iṣẹ́ mọ́. That is another issue.
Wọn àlágbára láti ra epo yẹn mọ́.
Ọ̀rọ̀ issue transport tiẹ̀ kọ́ ní ìṣòro ayé wa náà yẹn.
Transport.
Ẹ fẹ́ gbẹ̀mí yẹn ni.
Transport.
Ẹ bá ti le jù báyìí, fẹ́ lọ anywhere báyìí, expenses ni. Wọ́n fẹ́ kí ẹ má kó lé mọ́, ó ti ní agbára jù. Aláti lé mi sí ṣọ́ọ̀bù 1,000 mo wọ kíní tó kọ.
1,000 go cup.
Every day, every day, every day.
Láti lé sí ṣọ́ọ̀bù.
Ẹ go come ní o àtàwọn àbálẹ̀.
Ah ah.
Gbogbo fún ẹ ìfà ó rí.
Bó wá ní
Ẹ
Mo ní bó wá ní ṣé ṣéyàn wá.
Ẹ ń ṣèèsì lásìkò yìí. Àwọn yẹn ṣèèsì gan, everything to affected o. Àwọn èèyàn lówó lọ́wọ́.
Ah ah.
Everybody ń calculate lórí wọn bá tó wà lọ́wọ́ rẹ̀ ni. Ẹ mọ̀ bóyá ní ìsìn ó fẹ́ lọ bìkan, wọ́n mọ̀ pé transport wọn yọ ń bẹ̀. Kíní kan sólà ni mo padà lọ sí, mi ò tán jẹ́ mọ́.
Solar.
Sólà san díẹ̀ díẹ̀ sanking ni mo padà lọ rà ìgbà tí mo rí pé kò fẹ́ pè wọ́n. Bá a ti máa rí epo bí 15 tí mi ò tí rojú orí béèrè. Máa rí pé kíní yóò mo ti lọ rí
15 15 lójúmọ́. Transport náà, transport 1,000.
Ẹ máa ra 2 litres, máa ra ọ́ìlì sí 2,000 tán àmì 15 tán. Wọ́n lè rà tó báyìí kójò bẹ̀rẹ̀.
Kójò bẹ̀rẹ̀.
Ìlú tiẹ̀ wọ́ọ̀sì jù nìyẹn tó yìí wá ti bẹ̀rẹ̀ báyìí, àwọn èèyàn ní jáde mọ́. Ọ̀parí nù. Ọlọ́run sọ àwọn àsìkò yìí wà Ọlọ́run.
Ọ̀gá o.
Aláì.
Bó wá ní jíjẹ mímu, ṣé oúnjẹ ọ̀wọ́n ń bẹ̀ yẹn?
Títí oúnjẹ òsì ni wọ́n jẹ́ wọ̀n nọ́mbà wọ́n jẹ́ wọ̀n. Ọlọ́lẹ̀ èyí láàrún ọmọdé àti wà mẹ́rin nù.
Àti tó bá jẹ́ àwọn bá lọ rè.
Ìlú yóò ṣe o, kódà mo ń sọ fún ẹnìkan ní àwọn tó ń jápa wọ́n ní pọ́ìntì o.
Wọ́n ní point.
Ọlọ́run àti ẹlẹ́mi tó bá ti rí bíi 3 million sí kíní kan báyìí, 2 million, 3 million báyìí, ó lọ nù. Tọ́ba yá yóò máa kó àwọn family ẹ̀gbẹ́ létà.
Family ẹ̀.
Àjò kò sí ìlú rárá, ìlú tí ò ní future, ìlú yóò ní hope rárá.
Ah ah.
Ọlọ́run kò sí hope.
Ó dàgbà fún wọ́ọ̀sì sí ni.
Ó wọ́ sí ni jàre. Ìlú lọ́wọ́ pé ìjọba APC ò tiẹ̀ kò help Nàìjíríà. Ìjọba APC ò dáa. Tó bá jẹ́ pé ìgbà ìjọba PDP ni táwọn èèyàn bá ti lè tó bá ti protest báyìí, àwọn PDP ó jókòó pé kí ni kí la lè ṣe lórí protest yìí báyìí.
Wọ́n ó yí ìpinnu wọn padà.
Wọ́n á dẹ̀ wọ́n àwọn eléyìí wọ́n yà bá tó protest gan lè gbé ọ. Àwọn eléyìí ò tiẹ̀ wọ́n ò, they are not trying, they are not ready to help poor. Wọ́n kàn ń tún fún wa ní problem, wọ́n kàn ń wà wọ́n kàn ń fún wa problem sí.
Ó lágbára o.
Like, Ìjọba PDP ó ń kówó lóòótọ́, ṣùgbọ́n at least wọn ò fara ní aráàlú.
Kí wàá lọ́nà?
Wọ́n ń kówó lóòótọ́ káńtì ẹ claim pé ẹ kówó, ẹ dẹ̀ ń kó. Ẹ claim pípẹ́ kówó ni wọ́n yọ hóun pé ẹ kàn kẹ́ claim bẹ́ẹ̀, ẹ dẹ̀ ń kó. Ẹ wá ń pọ̀ tí wọ́n fara ní aráàlú ẹ̀ tó wá tún jẹ́ kó ń táyé aráàlú tiẹ̀ á benefit mẹ́. They are just wasting resources. Mo ṣe ń gbọ́ ní yàrá pé ẹni ẹ fún Kwara State ní 5 billion pé fún palliative tó lè wúlò fún gbogbo wa, mi ìlérí ₦1 ń bẹ̀. Owó yìí ẹ lò fún kan mi kẹ fi tó lè yẹ̀pọ̀ aráàlú.
Nǹkan tó máa
Bóyá iná lẹ́ẹ̀fi ṣe fún wa ní táwọn gbádùn náà ni, bóyá omi lẹ́ẹ̀fi ṣe fún wa táwọn gbádùn tó omi owó everywhere ni, bóyá ọ̀nà lẹ́ẹ̀fi ṣe ni ẹ ṣe ẹni social well ní kíní kan amenity kankan. You are just wasting the resources. Ẹni ẹlẹ́hùn àwọn ọmọ ìjọba ṣe jàre lórí gbogbo wọn.
Ó lágbára o. Torí kóró lé ní báyìí náà ni o.
Ó kọjá bẹ́ẹ̀, everywhere ni òkun náà kódà àtàwọn olówó ní ìsinmi àwọn pariwo.
Olówó náà pariwo.
Àwọn olówó gbé mọ́tò kalẹ̀ sílé tí wọ́n lè gbé mọ́tò jáde lọ sí ibi iṣẹ́ mọ́.
Lọ fi iṣẹ́.
Wọn lè ọ̀pọ̀lọpọ̀ tán ní mọ́tò, wọn lè gbé mọ́tò lọ bí iṣẹ́ mọ́. That is another issue.
Wọn àlágbára láti ra epo yẹn mọ́.
Kò yí sí ìmàlẹ́ wọn fún wọn rí 5,000 every day.
Ah.
O lè lọ bí iṣẹ́ five times lọ́sẹ̀. How much is that? That is about 25,000.
25,000.
5,000, 6,000 lójoojúmọ́ yóò sì tán.
So bí lóṣù báyẹn yóò máa lọ bí
Àwọn
bí 150 lóṣù.
Ẹ lókà kó
Ẹ máa tẹ̀ máa ń repo 150 lóṣù tí ń gba 100,000.
Ẹ.
Ah ah, ọ̀làgbà.
Kódà kí n máa gba 200 gan tó ń epo 100,000.
Ọ̀ka.
Ẹ̀rọ kò ní bùkátà ọgbọ ọmọ wà bẹ́ẹ̀, àwọn ọmọléèwé, gbogbo everything kankan bẹ́ẹ̀.
Ah.
Ọlọ́run là wá mẹ́ta, Ọlọ́run là wá mẹ́.
Àmì o, àmì o.
Ọlọ́run là wá mẹ́ta.
Ṣé káwá tíjà pa wá lọ́nà àbáyọ báyìí?
Ẹ lọ́wọ́ tá a wà yìí o, lọ́wọ́ tá a wà yìí o, bẹ́ẹ̀ mi ṣe wojú wo wà láwọn ọmọdé máa lọ́mọ nínú àti jápa kó já padà nù.
Ah.
Wọ́n dára pé Canada lọ́wọ́ olótó yìí sì díẹ̀ báyìí.
Wọ́n dà pé àwọn èèyàn ń wọ Canada dáadáa báyìí.
Àwọn èèyàn ń wọ bẹ̀, ń wọ bẹ̀ gan, ń wọ bẹ̀ gan.
Ah ah.
Jákujáku la wà yìí, Ọlọ́run.
Ọ̀gá o.
Yóò dá, yóò dá. Máa mẹ ẹni à ń sọ̀rọ̀ àná, ẹnìkan ní èmi cement di 5,300.
Kí nìyẹn?
Mo ní cement yẹn pé cement di five three.
Ọ̀.
Mo ní kí ló ṣẹlẹ̀ sẹ́fẹ́ ṣé kí ló wà lè tó báyìí? Automatically kejì kankan kankan kò lè wálẹ̀ mọ́. Owó tó nǹkan rice yẹn ló ti di bí forty something, five 45 báyìí.
46, 47.
Àwọn ń ta ike agolo rice kan ní about ₦200, 180 gbé 200 agolo rice kan. Ẹsẹ̀ bí ayé náà láti wà tá jẹ rice yàkó yóò ₦2 2 àtẹ̀wà àtẹ̀já àti gbogbo ẹ̀ ní gbogbo earlier 2000 náà ní gbogbo kẹ́ni náà. Sẹ́bá ayé náà, sẹ́bá ayé kan náà làwà.
Ah.
Láyé kan náà kà wà ní tírí kẹ́ni. Wọ́n lọ́sẹ̀ kan aláàdé wọ́n fẹ́ mi àti èmi àtàbúrò mi àbí mi àti sísà mi ní 150 lọ́wọ́ lọ́sẹ̀ kan tá a sì mọ bá tún dájọ́ ń bẹ̀.
Ẹ nà.
Ní gbogbo period yẹn gbà yẹn, gbogbo ẹ̀sìn kò ti wá dàrú tí ẹgbẹ́ ẹ̀sìn kò tí àti ẹ̀fẹ́ lójú tù mọ́. Kò wá sí pé bóyá nǹkan tó wá lókè pé yóò wálẹ̀ mọ́, àwọn máa lọ sí, àwọn máa continue ni. Ẹ wo ìgbà tí Buhari bá rice ní 8,000 láyé Goodluck, ó di 40,000, tó wá di 40. Ẹ dákun, look at the distance, the difference is too huge. Ó ti ó yẹ kò tiẹ̀ close rárá.
Kò fara dẹ̀rìn rárá o.
Kò close rárá. How many years? 8 years lásìkò yìí, ara ẹ̀sìn ní 8,000, 8,500.
8 years to this time.
Ọwọ́ 8 years.
Ó wá di 47, 46.
Ọwọ́ ẹ look at the, ó ti pọ̀ jù.
Ah ah.
Lóòótọ́ nǹkan ń ṣe sí ni bọ̀ at least tó bá wà ní 15, 16, 17, 18, maybe to 20 or something, people will not complain. People will not complain. But look at the difference now. Ó ti pọ̀ jù, more than times four. Ah, ó lágbára o.
Owó kékeré náà ṣe ṣe business mọ́.
Owó business, owó kékeré business o. Ó dà owó kékeré ṣe business o, honestly speaking. Ó dà bẹ́ẹ̀ bá ní owó tó bá mú owó lọ́wọ́ ẹ̀ sìn báyìí. Tó o bá sọ̀rọ̀ akàn gbàgbà pé atẹ́gùn lọ́kàn gbé owó gan ò níyì mọ́.
Ah ah.
And that is another problem. Owó gangan ò níyì mọ́. Honestly speaking.